Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń káàkiri gbogbo àgbáyé bí tẹ́ ti ń wọlé iṣẹ́ KILARIGBO. Ṣàlàfíà la bá yín bá ti máa ń bá yín ní gbogbo ìgbà. Ètò bó ṣe lọ lórí KILARIGBO náà la mú wá fún yín lọ́jọ́ tòní. Ẹ tí mo bá ti máa ń fún yín látàgbolé amúlùúdùn lẹ́yọ̀ kọ̀ọ̀kan léjèèjì náà la máa tó fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí lónìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi, ẹ máa bá wa kálọ. Ìyàwó alárédè tẹ́lẹ̀ rí òṣèrékùnrin Dàmọ́lá Ọlátúnjí yayọ̀ ọmọ tuntun ní tẹ̀léǹtẹ̀lé.
Ó máa já iṣẹ́ lé wa lórí, ó máa affect wa.
Wọn ò dẹ̀ gbé mọ́tò wá, wọn ò gbé mọ́tò lọ, wọ́n dẹ̀ escape.
Raliat Demilade Ṣóbọ̀wálé ni ọmọbìnrin tí òṣèré tíátà ọkùnrin Dàmọ́lá Ọlátúnjí kọ́kọ́ ṣe ìgbéyàwó alárédè pẹ̀lú kí ó tó padà fẹ́ òṣèré ẹgbẹ́ rẹ̀ ní ìwọ̀n ọdún kan lẹ́yìn ìgbéyàwó náà. Ohun tí ó ṣokùnfà ìṣòro nínú ìrìn àjò ìgbéyàwó wọn dálé ibùgbé tí ó ṣọ̀tọ̀tọ̀, eléyìí tí ìròyìn sọ wípé ó mú kí Dàmọ́lá fi owó kan kún èjì láti tẹ̀síwájú. Lẹ́yìn ọdún díẹ̀ náà ni arábìnrin Raliat náà tẹ̀síwájú. Nínú ìtẹ̀síwájú yìí, orí kò mọ ibi tí orí gbọ́rùn rè, ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀ ohun gbogbo padà ṣiṣẹ́ pọ̀ fún rere. Lẹ́yìn ọjọ́ bíi méjì tí àkọ́bí ẹ̀ pé ọmọ ọdún kan, Ọlọ́run tún ṣe iṣẹ́ ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tuntun mìíràn tún ṣe wọlé fún ẹbí Ralia báyìí. Ọlọ́run kò gbàgbé ẹnìkankan láyé yìí, àti Dàmọ́lá àti Ralia, àwọn méjèèjì wà dáradára ní àyè wọn títí di àsìkò yìí. Ọlọ́run kò fi ẹnìkan bú ẹnìkejì nínú àwọn méjèèjì. Lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti Princess, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n kópa nínú ìwádìí ọ̀ràn eléyìí tí ó ń lọ lọ́wọ́ yìí, wọ́n ti sọ àbájáde ìwádìí wọn fún ilé ẹjọ́.
Ìsàlẹ̀ ní kẹ́ máa lọ.
Onímọ̀ nípa ìwádìí àti ìhùwàsí àwọn ọmọdé arábìnrin Bísí Káyọ̀dé ṣe àfihàn fọ́nrán ibi tí ó ti ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ọmọdé náà, tí ọmọ náà sì ṣàlàyé bí ó ṣe mọ Bàbá Ìjẹ̀ṣà, ọjọ́ àkọ́kọ́ tí wọ́n pàdé àti bí nǹkan ọ̀hún ṣe wáyé nígbà náà láàrin ìṣẹ́jú àyá tí alágbàtọ́ ọ̀hún fi sin àlejò bọ́ síta padà dé. Ó tún ṣàlàyé wípé ẹlẹ́ẹ̀kejì wáyé ní ọjọ́ kejì tí òun tẹ̀lé ọ̀gbẹ́ni Ránwájú Omíkúnlé dé ìdí mọ́tò rẹ̀ láti gbé nǹkan tí onítọ̀hún sì tún kí kọ́kọ́rọ́ bọ̀ ọ́ lára nígbà náà títí dé ó fi dé ìpele ilé yìí tí ó wá di iṣu atayanyan tí gbogbo ayé gbọ́ sí nínú oṣù kẹrin ọdún yìí. Ẹlẹ́rìí mìíràn, ẹni tí ó jẹ́ oníṣègùn òyìnbó Dr. Aniekan Mákànjúọlá tí ó ṣe àyẹ̀wò ara fún ọmọ náà ṣàlàyé wípé àbájáde àyẹ̀wò onípele ìpele tí wọ́n ṣe nínú oṣù kẹrin ọdún yìí, eléyìí tí ó fi hàn wípé ọmọ náà ti ní ojú ibi tí nǹkan ti ṣe lójú ara rí ṣùgbọ́n tí ó ti díjú padà, àti wípé ìwòye àyúnlọ àyúnbọ̀ nǹkan wáyé níbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n ṣe àwọn àyẹ̀wò mìíràn tí ó ṣe kókó bíi àyẹ̀wò fún àrùn HIV, hepatitis A and B, àyẹ̀wò oyún eléyìí tí ó jáde dáadáa. Ní báyìí wọ́n ti sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 5 àti ọjọ́ 12 oṣù Nọ́fẹ̀mbà ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti máa retí àwọn ẹlẹ́rìí mẹ́ta tí wọ́n jẹ́ ọlọ́pàá.
Orúkọ mi ni Omidan Ẹwàtómilọ́lá Ayẹni, àbúrò Bàbá Ìjẹ̀ṣà ni mo jẹ́. Pẹ̀lú gbogbo atótónu àti ẹlẹ́rìí tó jáde, ìyẹn dókítà tí wọ́n wá lórí nǹkan tí wọ́n ṣe, àwọn àyẹ̀wò tí wọ́n ṣe lára ọmọ tí à ń sọ yìí. Wọ́n ti mú àbá titi wọn àti nǹkan tí ìmọ̀ ìjìnlẹ̀ tí wọ́n lò tó tọ́ka sí, wọ́n ti ṣe ipa titi wọn. So ipa tó kù ni pé kí adájọ́ kí wọ́n wo ẹjọ́ náà pẹ̀lú òye ọgbọ́n tí wọ́n ti fi ń to ètò náà bọ̀ àbí ọ̀rọ̀ náà bọ̀ láti ìbẹ̀rẹ̀. Ìrètí wa lọ́dọ̀ Ọlọ́run ni pé kí Ọlọ́run kó ṣẹ́gun fún wa, kí Ọlọ́run dẹ̀ bá wa paná ogun. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà. So èmi dẹ̀ gbàgbọ́ pé adájọ́ á ṣe ẹ̀tọ́ wọn bó ṣe yẹ àti bó ṣe yẹ. Mò ń sọ mò ń sọ náà mọ̀ pé ibi tí mò ń sọ mò ń sọ ti wà náà ni mò ń gbọ́ mò ń gbọ́ ti wà. So wèrè kọ́ ló, tí wèrè bá rojọ́, wèrè kọ́ ló máa dá. So èmi náà mọ̀ pé adájọ́ tí ó wà ní orí ọ̀rọ̀ yìí, àwọn náà jẹ́ ọlọ́gbọ́n torí kíyàn tó lè jẹ́ adájọ́, ọlọ́gbọ́n ènìyàn ni. Wọ́n dẹ̀ mọ ibi tí ó tọ́ àti ibi tó yẹ. So mo nígbàgbọ́ pé wọ́n á fi ọgbọ́n àti ìmọ̀ wọ́n á fi tó. Ọlọ́run á dẹ̀ fún wọn ní ọgbọ́n ìmọ̀ àti òye tí wọ́n á fi tó ọ̀rọ̀ náà.
Nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ni pé àwọn olùpẹ̀jọ́ wọ́n gbé ẹlẹ́rìí wọn wá sí court lẹ́ni tó jẹ́ dókítọ̀. Dókítọ̀ yẹn ni àwọn ọlọ́pàá lọ́n refer fún àyẹ̀wò lórí àwọn láti ṣe ìwádìí kúnkún nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún 7 sẹ́yìn, nípa pé tọ́mọ yẹn ní pé wọ́n fi pé Ìjẹ̀ṣà fi kí ó fi kí ìjà ó fi kọ́kọ́rọ́ já ìdí òun, then àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọdún yìí ní 2021. So wọ́n dẹ̀ ṣe ìwádìí, wọ́n ṣe àwọn ìwádìí nínú bí ní ti àyẹ̀wò àwọn tí doctor, so lórí iṣẹ́ ọlọ́dẹ wọ́n ṣe àyẹ̀wò lórí ojú ara ọmọ yẹn àti àwọn àyẹ̀wò tó yẹ kán ṣe, àwọn kan tó ń pèsè.
Lẹ́yìn ohun gbogbo, òṣèrébìnrin Nkechi Blessing fi ìmoore hàn sí gbogbo àwọn afẹ́nifẹ́re rẹ̀ gbogbo.
Hey guys, I don't know where to start from, but I must do this video. I must say thank you to a lot of people who were with me throughout the worst part of my life.
Òṣèrébìnrin Nkechi Blessing ti dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn ọ̀rẹ́, ẹbí àti àwọn tí kò rokàn tì tẹ́lẹ̀ tí wọ́n ṣe àtìlẹ́yìn gidi fún un nígbà tí ó pàdánù màmá rẹ̀ àti nígbà ètò ìsìnkú. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀ léyìí tí ó fi léde lórí Instagram ni ó ti sọ wípé tí òun bá ní kí òun máa dá orúkọ wọn lẹ́yọkọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ orúkọ ni òun ó fò tí òun ò ní dá. Ó ní òun mọ rírì oore kékeré àti ńlá tí ẹnìkọ̀ọ̀kan ṣe. Kò ṣàìdúpẹ́ fún àtìlẹ́yìn adé orí ẹ̀ Honorable Falẹ́gàn, bí ó tilẹ̀ jẹ́ wípé àjò ni ó wà, ṣùgbọ́n àwọn ẹbí àti ọ̀rẹ́ rẹ̀ ṣe aṣojú gidi níbi ayẹyẹ náà. Ó ní tí òun kò bá ní purọ́, púpọ̀ nínú ìgbésí ayé òun ni òun gbé fún ìsìn màmá òun, eléyìí tó jẹ́ kí ọ̀rọ̀ àwọn wọ̀ tí ó sì jẹ́ kí ó fẹ́ràn òun gidi kí àwọn sì fẹ́ràn ara àwọn, tí ó jẹ́ wípé òun gan máa ń rò wípé báwo ni òun ṣe ṣe nígbà tí irú nǹkan báyìí bá wáyé, ṣùgbọ́n kò sí ṣíṣe kò sí àìṣe. Ó ní òun ti tẹ̀síwájú báyìí nítorí wípé àṣeyìí òwú ni Ọlọ́run. Ní báyìí, òṣèrébìnrin náà ti tẹ bàálù létí padà sọ́dọ̀ ọkọ rẹ̀ nílùú London.
But most importantly, I must say thank you to God Almighty, who made sure I pulled through this. Even though I thought my greatest fear would, you know, I thought it's funny because over time I used to say to myself, if I lose my mom, I might just die and follow her. But look at me today. Yeah, I cried a lot of times. I kept asking God why. And I said to myself, how I wish somebody can just wake me up and say, give me 100 million naira and I'll bring back your mom. I swear I would look for it. But she's gone. So thank God. This is going to be a very long video. You have to bear with me. So the first thanks goes to God Almighty. Thank you, God, for everything, because without you, we are not. Thank you, God, because God was the only one that came through, even though a lot of people came through, but God first. God said, Nkechi, be strong, because wherever your mom is right now, the only thing that she would not want to see is seeing you like this. I was literally useless. I was lazy. I couldn't do anything. I was just sleeping, waking up and crying and eating because, you know, okun inú la fi ń gbé tìta. I got to eat before ulcer go set in. I grew really fat being at home. I sat down and I was like, what next? The only person that made me work my ass out, that is always making me be on the road looking for what everybody in the house would eat, was my mom. I literally lived my life for her, and now she's gone. What is next for me? My whole life came crumbling right in front of me, but God said, be strong. I had to pick up my life and just, you know, be strong for it. I had to pick up myself and be strong for it. So this is where my thank you starts from. I want to thank everybody. Yes, we did not really do a very loud burial. I wanted something within the family because the people who I would have loved to be there with me if I wanted to have something really big, because of circumstances beyond our control, they were not around. Most importantly, my husband was far away with work, busy with work and all of that. So I just wanted to do something small. That's why we did not have anything like Asoebi, even though a lot of people were in my DM saying, no Asoebi, where is the party, where is this? No, we just did something really small for close friends and family. But a lot of people came through. People that just saw maybe posts from one other person's page, they just wanted to be there. And that was how we had the kind of party we had that was everywhere. But still, thank you so much to everybody that came through. Everybody that came through, everybody that sent me as little as 1,000 naira just to support me when my mom died.
Those that sent me drinks, those that sent me water. I cannot mention names, so because if I mention names, I'm going to omit some names and that is going to be a big problem. But I just want to tell each and every one of you that supported me during the time that I needed your support the most, I want to say thank you so much. Ní fi irú ẹ̀san lórúkọ Jésù, meaning I am not going to pay you back with this manner in Jesus' name. We're going to do greater things together. I appreciate the love, the care, the call. Oh my God. People that I do not expect actually called me when they heard. My colleagues, both from the English sector, from the Yoruba sector. Thank you guys so much. Friends, a lot of people. I was like, man, who am I again? Thank you so much. I do not take the love for granted. God sees my heart. I appreciate you all a lot. I appreciate you all a lot. To all the brands that said, Nkechi, you know what? Take your time. We know we cannot tell you to work right now. We understand. Thank you so much for the patience. She na patience, I been a patience. Oh, joy. Thank you so much for the patience. God bless you. I do not take that love for granted. Trust me. And very soon, as soon as mom is 1 month, trust me, I am going to start working in full, because if I no work, I have a very large family on my head. I have to get back to work as soon as possible so that the family can keep going. If that English is correct, the family can keep on going. You understand the English now? So thank you so much, everybody. Please just watch this video and collect your thank you from this video, because if I start mentioning names, a lot of people get mad at me. But I do not take your love and support for granted. To those that stayed with me from day one to this very moment, that are still checking up on me, God in his infinite mercy will bless you.
Ó dára kí àwọn ọ̀dọ́ máa ṣiṣẹ́ tọ ìgbìyànjú rere wọn láyé fún ìlọsíwájú tí ó dára àti ọjọ́ iwájú tó ṣẹnu re. Gómìnà ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀. Bùọ̀dá Táyé tí ó di gbajúgbajà níbi ìyàkuyà lórí ayélujára ti ṣe bí gómìnà ìlú Èkó ṣe sọ nípa bí ó ṣe lọ fi àwòrán gómìnà náà lé lọ́wọ́ tààrà. Níbi ètò kan tí ó wáyé nínú ọgbà LTV8 ní Bùọ̀dá Táyé àti ìkejì rẹ̀ ti fi fọ́tò náà jíṣẹ́. Ṣùgbọ́n lòdì sí èrò ọ̀pọ̀ ènìyàn, gómìnà ìpínlẹ̀ Èkó gba àwòrán náà pẹ̀lú ìdùnnú àti ọ̀yàyà tí ó sì sọ̀rọ̀ ìwúrí fún gbogbo àwọn ọ̀dọ́ tí wọ́n ń làkàkà láti jẹ́yàn láyé láti má tẹ̀tì nínú ìgbìyànjú wọn rere sí ibi gíga láyé. Tí gómìnà sì pè fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọ̀dọ́ nípínlẹ̀ Èkó kí wọ́n lè jọ tukọ̀ Èkó dé èbúté ayọ̀. Mo kàn ní kí n fi ẹ̀mí ìmoore mi hàn sí Ọlọ́run ni. Jesse King. Gbajúgbajà olórin Urban High Life Jesse King tí àwọn olólùfẹ́ wọn máa ń pè ní Bùgá ti sọ wípé àwọn ro àròjinlẹ̀ lórí orin Bùgá tí Ọlọ́run fún àwọn ní àǹfààní láti gbé jáde ní bí ọdún 15 sẹ́yìn. Àwọn rí wípé ọpẹ́ ni ọ̀rọ̀ àwọn tọ́ sí lọ́dọ̀ Ọlọ́run. Láti ìgbà náà sí ìsinyìí, bí ó ṣe jẹ́ wípé ilẹ̀ òkèrè ni iṣẹ́ eré àwọn fún àwọn sáà kan, Ọlọ́run sì mú àwọn dúró. Wọ́n ní tuntun ti wà nílẹ̀ báyìí, eléyìí tí ìfilọ́lẹ̀ rẹ̀ yóò wáyé àti àjọ̀dún ọdún 15 tí orin Bùgá gba ìgboro. Tí ẹ ò bá gbàgbé, kódà adití tí kò gbọ́ràn mọ adùn orin Bùgá náà ní etí nígbà náà, tí kò sì sí ẹyọ kan nínú tíráàkì orin ọ̀hún tí kò gbé ògo tiẹ̀ dání lọ́tọ̀ọ̀tọ̀. Kò ní jù báyìí lórí ètò lónìí, lórí ètò bó ṣe ń lọ lórí KILARIGBO tí máa padà lọ́jọ́ mi gbàtà tí máa máa àwọn ìròyìn mi láti agboolé amúlùdùn wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ má gbàgbé, ẹ kàn sí wa lórí ayélujára KILARIGBO kákàkiri lórí gbogbo social media platforms, ẹ rí wa níbẹ̀. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ lè rí mi lórí IG lórí Tirozy T Tirozyt. Ó dìgbà.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti KILARIGBO Unlimited.
KILARIGBO Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí.
Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kilarigbo TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírẹ́bí. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ sùnùkùn.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Kò máa rí kó máa yọ ṣẹ̀dúrà bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lè lọ.
Tẹ bá edit fíìmù tó tẹ́ bá tí ì fi orin sí, tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí my lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboliveTV, Facebook Kilarigbo, lórí Twitter @Kilarigbolive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kilarigbo, ẹ káàbọ̀ lórí ètò Kilarigbo.
Orúkọ mi ni Links Otunu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Iyabo Ojo.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Mo wà ń bí.
Kilarigbo.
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 Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kilarigbo.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kilarigbo.
Kilarigbo. Ètò gidi ni o.
Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kilarigbo.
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 Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kilarigbo.
Bílẹ̀.
Kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lè rí gbọ́.
Máa wo program yẹn. Kilarigbo. Kilarigbo.
Kilarigbo.
Kilarigbo. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kilarigbo náà ni.
Kilarigbo.
Kí ni gbogbo wa rí gbọ́? Irọ́ mi nílé mo kì í.